Ẹ kúlé.
Ẹ káàbọ̀, mo lẹ ti ń bọ̀.
Mo ní mo ti ń bọ̀ bí ti báwo? Níbo ni mo dágbére fún láàárọ̀ tẹ́lẹ̀? Ṣọ́ọ̀ṣì ni mo ti ń bọ̀.
Òkè, ṣọ́ọ̀ṣì ló ti ń bọ̀. Òkè, kí ni time lọ́wọ́ ẹ̀ ń sìn?
To 7 la wà.
Ẹ time ló kún òlé láàárọ̀?
Mo kó lé ní kọ̀ bíi 10 la máa ń bẹ̀rẹ̀ sí, mo kó lé ní 10.
To 7 la wà. O tún bóòdì sọ, to 7 lẹ́wà.
Ó lélẹ̀.
Ṣé time náà close ṣọ́ọ̀ṣì nìyẹn ni? Ah, sẹ̀lẹ̀ ni ẹ́, ó pẹ́ jù aago 2, aago 2 àbẹ́ ti close. Kí ló wá ṣe di to 7 o?
Ẹ ní last week Wednesday, wọ́n jíṣẹ́ fún mi pé kí n tún àyíká ṣe. Mo á rò pé èní tí mo ráyè kí kúkú tún àyíká ṣe. Nǹkan tó yẹ kí n pẹ́ nìyẹn.
Ok, alàgbà yín ò níyàwó lé?
Wọ́n ní mọ́mì, wọ́n dẹ̀ lọ́mọ.
Kí ló dé tó jẹ́ pé ìwọ nìkan lọ́ní kó tó àyíká ṣe? Ok, o ti ń ṣe wèrè pẹ̀lú alàgbà yín àbí?
Wèrè?
Ok, o ti ní ìkànnì pẹ̀lú alàgbà yín àbí? Mi ò tó ẹ mọ́. Ok, alàgbà yín, orí alàgbà yín ò ṣe pé mọ́. Ṣé nǹkan ṣe ẹ́ ni? Ok, o ti ní fọ́ọ̀mù pẹ̀lú alàgbà ń sìn. Ìwọ àti alàgbà ti fẹ́ra yín. Ìwọ àti ọmọ kò wá tó àyíká ṣe. Orí ẹ dàrú ni.
Ah, ẹ ní sùúrù.
Ṣé èmi ló ní orí pé
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ má gbé tọ́ parí. Ẹ ní sùúrù.
Èmi ni kí má gbé tọ́ parí.
Ẹ ní sùúrù.
Kò sí wàhálà, mo ti
Látọ̀sí tó lọ lọ́ti jíṣẹ́ fún mi ní church pé kí n tún àyíká ṣe. Mo dẹ̀ dé ṣọ́ọ̀ṣì lẹ́nì láti kọ́ bíi 10, wọ́n ní kí n tún àyíká ṣe, kí n má ti ṣe àyíká.
Ó ṣe kúkú lọ mẹ́ẹ̀kan kó kúkú lọ máa tú àyíká ẹ̀mẹ̀kan ṣe. Mo rò pé kan ṣe wo wòmí wòmí wòmí, o tún ṣe tipẹ́. Kó máa lọ ṣọ́ọ̀ṣì ní 2 ní 10 àárọ̀, kó máa dé ní 7 alẹ́. O tún ṣe tipẹ́, bóyá èmi gangan là ṣe mọ́ ẹ.
Iṣẹ́ Olúwa ni.
Iṣẹ́ Olúwa ni àwọn má dìde àbí? Èyí tó kéré jù ní ẹrù àti tó wúwo ra wọlé sí kókó. Wọn ò bí ẹ ṣá.
Kí ló dé?
Ó dé fìlà ni wọn ò bí ẹ ṣá.
Kí la fà?
Ok, èyí tí mo ṣe ń fẹ́ ní ìsìnkú pé ẹ. Ìgbà tó mọ̀ pé mi wọ́n tẹ̀, kí ló gbà fún mi fún?
Ah, ṣé kí wọ́n lọ sílé àdúrà ni? Mo gbàdúrà ni.
Nǹkan ṣe é ni mo sọ̀rọ̀, tún sọ̀rọ̀.
Mo gbàdúrà fàyè yín káyé yín dá káyé tèmi náà dáa.
Tó bá ti bí ẹrẹ wọlé yìí.
Ilé ibo?
Tó bá yẹ pé wọ́n bí ẹrẹ wọlé yìí.
Yàtí máa wọlé.
Tó bá ti bí ẹrẹ wọ.
Nílé wàhálà yìí wọlé.
Wàá dẹ̀ jẹ̀yà lẹ́nu.
Ìwọlé.
Wàá jẹ̀yà.
Wàhálà yìí wọlé.
Tó bá ti bí ẹrẹ
Ará àdúgbò, ẹgbà mi o, ìwọlé. Gbogbo ọjọ́ fún yàrá èmi ni mo ṣe, èmi mo ra bẹ́ẹ̀dì. Ẹ̀rí kankan tẹ̀sí ṣe. Ará àdúgbò, ẹgbà mi o,